Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ òdùnbí. Ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, a mà tún ti dé o. Adé tayọ̀tayọ̀, adé tìdùnnú tìdùnnú. Ibikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, yálà nílé ni tàbí níbikíbi ni, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá, ikú kò ní wá gbéṣe o. Ẹ̀yin ènìyàn mi, still on the matter on to this channel náà ni o, Yorùbá Nation náà ni o. Yorùbá Nation ló lè ṣe é, nítorí wípé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, nítorí wípé àlàáfíà ilẹ̀ àti ìtura ilẹ̀ Yorùbá òun là ń béèrè fún. Tíjọba bá láwọn ò ní fún wa, àwa náà ò ní gbà, nítorí wípé ìgbín tẹnumọ́gi oògùn, a gbọ́dọ̀ gba òmìnira wa. Yes, ìròyìn kan mà ló tún jáde tó jẹ́ wípé a ti mọ̀ pé irú ẹ̀ ò lè ṣe kó máa ṣẹlẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Ha! Àwọn ìjọba Nàìjíríà, wọ́n ti pààyàn o. Ìbọn ba agbófinró kan ní o. Ṣẹ́rí tí mo fi sọ fún yín pé a ti mọ̀ pé irú ò lè ṣe kó máa ṣẹlẹ̀? Yes, ó máa ṣẹlẹ̀, because protest yìí lásán, ṣé mọ̀ wípé wọ́n ti give prophecy wípé ẹ̀jẹ̀ máa ṣẹlẹ̀, ìjà máa ṣẹlẹ̀, wípé ṣùgbọ́n káwọn ọ̀dọ́ múra. Now, ẹ wá gbọ́ ìròyìn, wọ́n ti pààyàn o. Nationwide protest, ìyẹn End Bad Government, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti fi opportunity yìí, wọ́n tún ti fi dá wàhálà míì sílẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jáde kẹ́ ẹ tún wá gbọ́ wàhálà tí wọ́n tún dá sílẹ̀ lórí ọ̀rọ̀ End Bad Government yìí, nítorí wípé oríṣiríṣi ni ó kàn ń wú jáde ni, tó jẹ́ wípé àwọn èèyàn dẹ̀ ń fi End Bad Government yìí, wọ́n ti fi ń ṣiṣẹ́ láabi. Wọ́n ti pààyàn ní ìpínlẹ̀ Maiduguri, ìyẹn ní Bauchi. Mo sọ pé irú ò lè ṣe kó má ṣẹlẹ̀, torí pé mo mọ̀ pé ìjọba táwa yìí, ìjọba mùjẹ̀mùjẹ̀ ni. Yes, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin tajútajú, ìyẹn tear gas báyìí, sí wọn lójú o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin tajútajú sí àwọn ará ìlú lójú, ìyẹn ní ìpínlẹ̀ Kano. Ẹ tún gbọ́ yẹn náà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yin tajútajú, ìyẹn ní tear gas, ní ìpínlẹ̀ Kano, débi wípé ó ti ń di ọlọ́mọ kò mọ ọmọ mọ́. Ẹ tún wá gbọ́ ẹ̀mí o tó tún shock. Àwọn dóngóyárò, ìyẹn àwọn àbókí, wọ́n ti ya wọ iléeṣẹ́ òye kan o. Wọ́n tún ti ya wọ iléeṣẹ́ kan báyìí báyìí, ìyẹn àwọn àbókí. Wọ́n ti ya wọ inú iléeṣẹ́ kan tí wọ́n ti ń ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ báyìí báyìí, ìyẹn tẹlifóònù. Kódà wọ́n ti ya wọ bẹ̀ tí wọ́n ti ń kó gbogbo ohun tó wà ń bẹ̀ jáde, tó jẹ́ wípé wọ́n ti fi ń ṣiṣẹ́ iṣẹ́ láabi. Ṣùgbọ́n báyìí o, wọ́n ti pa èèyàn, nítorí ìbọn ba ọ̀kan lára àwọn agbófinró yìí, ìyẹn ọlọ́pàá, ní ìpínlẹ̀ Kaduna. Ṣé mo sọ fún yín, ìmíì tún nìyẹn. Ní ìpínlẹ̀ Edo náà ńkọ́? Mo ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀, nítorí wípé wọ́n ti pa ọlọ́pàá kan, ìbọn ti ba agbófinró kan ní ìpínlẹ̀ Kano. Bákan náà ní ìpínlẹ̀ Edo náà, ó tún ti ṣẹlẹ̀ ńbẹ̀ náà. Ṣẹ́rí protest yìí, ó ti mú àwọn nǹkan míì jáde. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Àbẹ́ ẹ ti gbọ́? Mo mọ̀ pé ẹ ti gbélé. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Edo, ṣé ẹ mọ̀ wípé bá a ṣe ń pariwo ebi ebi, ṣé ẹ mọ̀ pé àwọn ìjọba kó oúnjẹ sí kọ̀rọ̀ ibì kan tí ó jẹ́ wípé kò sí àwọn ará ìlú tó mọ̀? Ṣùgbọ́n báyìí o, àwọn ará ìlú ti vex, wọ́n ti ń para, wọ́n ti ń bíko bíi ti báwo. Ní ìpínlẹ̀ Edo náà tí wọ́n ní àwọn ará ìlú ti ń kó oúnjẹ jáde o. Àwọn ará ìlú ya wọbẹ̀ débi wípé wọ́n ń kó àpò ráìsì lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n ń kó gbogbo rẹ̀ jáde ní o. Ní ìpínlẹ̀ Edo tí ebi ń pa àwọn èèyàn lọ́wọ́, tára ń kan everybody, làwọn wèrè kan tún lọ ń tọ́jú rice. Ọlọ́run mú wọn báyìí, àwọn ará ìlú ti ká wọn, wọ́n ti ń kó rice náà jáde níbi tí wọ́n kó pamọ́ sí. Now, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Edo. Yes, àwọn ò kí ń mú ìròyìn fake wá. Ìròyìn yìí ní nationwide, all over nationwide strike ní ìròyìn tá à ń sọ fún yín.
This is nationwide live protest update tó jẹ́ wípé ìjọba mùjẹ̀mùjẹ̀, ẹ ti mọ̀ pé ìjọba ta ní ní Nàìjíríà nìyẹn. Ìjọba mùjẹ̀mùjẹ̀ tó ti gbé ìṣẹ́ wọn dé báyìí, débi pé wọ́n ti pa èèyàn ní ìpínlẹ̀ Maiduguri, ìyẹn ní Bauchi. Kódà ìbọn tún ti ba agbófinró ṣẹ́rí. Ẹ̀yin ènìyàn mi, they have taken this protest to another level whereby people are now using this protest in another dimension. Ṣẹ́rí, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn ènìyàn sì wọ́n lo protest yìí mì tí wọ́n ti fi ń jalè. Lóòótọ́, àwọn èèyàn fi ẹ̀dùn ọkàn wọn hàn ní, ṣùgbọ́n ẹ gbọ́, nígbà tí wọ́n tún fi protest lọ fi máa jí nǹkan ní ṣọ́ọ̀bù telecom tó jẹ́ pé wọ́n ń kó gbogbo àwọn nǹkan tẹlifóònù jáde, kí ló dé? Ìfẹ̀hónúhàn la pè, kò kì í ṣe àǹfààní láti fi jalè. Ẹ wá rí ìdí tó fi jẹ́ wípé wọ́n fi sọ pé protest yìí ó ti pín sí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run tó ṣeun tó fún wa ní adarí rere, ìyẹn ní ilẹ̀ Yorùbá Nation, wọ́n ti wò ṣàṣù ẹ̀ wípé àwa kò sí ní tó kàn àwa pẹ̀lú protest. Ìran ti ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, òmìnira wa ló jẹ wá lógún. Ìran ti ilẹ̀ Yorùbá, kò sí ní tó jẹ wá lógún ju wípé a fẹ́ bọ́ lọ́wọ́ ìjìyà Fúlàní àti àwọn tápà iná àti àwọn ará ìjọba tí wọ́n ń ṣe wá. A fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ìjọba Fúlàní àti ìjọba tó jẹ́ wípé ìjọba mùjẹ̀mùjẹ̀. Now, protest, if care is not taken, tó bá máa padà ṣe, wọ́n máa sọ pé so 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 people were injured, so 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 people were injured. Wọ́n ò ní sọ pé àwọn pààyàn. Ṣe ti rídìí tó fi jẹ́ wípé a ò ṣe ìjọba yìí mọ́, a ò fẹ́ ìjọba yìí mọ́? Because this is now a walking dead. Ìjọba yìí ti di walking dead débi wípé àkànwá nú ẹ̀ ni, kò sí àǹfààní kankan mọ́, ó ti dòkú tipẹ́. My people, in as much as possible, ẹ wò, ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí ó lọ káàkiri. Ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation ló lè ṣe. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yìí rè, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ bá mi gbẹ́wọ́lé button yẹn. Ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. See, my people, bí a ò bá gbọ́ òmìnira wa, a ò ní sinmi, nítorí pé ìran ilẹ̀ Yorùbá a ti ṣetán. Oníkálukú fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Òun la fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́, freedom for we Yorùbá Nation. Tó ẹ̀yin ènìyàn mi, á máa fi ṣèdágbére nítorí wípé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. Unto this matter, my people, next time, we dey use this opportunity to let you know say we's coming back. Ó dàbọ̀.